Ọmọ Yorùbá, a kú oríire. This is a direct message látọ̀dọ̀ àwọn bàbá wa. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, àwọn bàbá wa tún ti fún wa ní ọ̀nà tó tún máa jẹ́ kí Yorùbá Nation yá ní kíákíá. Kódà ọ̀nà tí wọ́n ní ká sọ yìí, ó possible inú ọdún yìí. Tí bàtẹ̀ sọ pé ní oṣù yìí, ó possible ní ọdún yìí. Gbogbo alágbọ́ pé mega rally ń bọ̀. Ọmọ Yorùbá, eléyìí tí olóyè Sunday Igboho sọ yìí, ẹ̀rọ Ọlọ́run bá mi. Ibẹ̀ ni mo ti wá confirm pé dájúdájú Ọlọ́run ló rán Chief Sunday Igboho àtọwà Akíntóyè níṣẹ́. Ọmọ Yorùbá, ẹ bẹ̀rẹ̀, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kíra wa kú oríire, torí pé ìlànà tí wọ́n ní ká sọ yìí, kódà ọwọ́ ẹ̀rọ ló bá dé kójó nǹkan láti lò látijọ́ yìí, Yorùbá Nation ti dúró. Ọmọ Yorùbá, ẹ bá mi gbé fídíò ìrìn àjò, ẹ bẹ̀rẹ̀ sí ní kọ síbẹ̀ pé we don't want freedom with clause, we don't want conditional freedom, we want to regain our sovereignty. We are not just getting it, we are trying to get it back. Ọmọ Yorùbá, iṣẹ́ dé níbi tá a ti fẹ́ ṣe. Lẹ́yìn tí bá jíṣẹ́ àwọn bàbá wa tán, màá ṣẹ̀ṣẹ̀ wá fún yín láwọn àṣírí méjì ayé kan tó gbóná háúháú. Mo fọlọ́run bẹ gbogbo ẹ̀yin tó yẹ pé lóòótọ́ lóòótọ́, tinútinú lẹ fi ń tẹ̀lé ilẹ̀ Yorùbá, tó jẹ́ pé tinútinú lẹ fẹ́ kílẹ̀ Yorùbá kúrò lóko ẹrú, tó jẹ́ pé tinútinú lẹ fi nífẹ̀ẹ́ bàbá Akíntóyè, lẹ fi nífẹ̀ẹ́ olóyè Sunday Igboho, lẹ fi nífẹ̀ẹ́ èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Alógúnmàṣekà, aka Mass Gloria for the Good Leaders. Oòduà gbé wá, kò ní gbé àwọn ọmọ àlè Yorùbá. Ah! Eré ìgbẹnu tán. Mo máa ń sọ fáwọn èèyàn wípé olóyè Sunday Igboho tẹ̀ ń wò yìí ẹ́ is a God sent, but àwọn èèyàn kì í believe. Now màá jíṣẹ́ wọn fún yín nísìnyí, but kí tó jíṣẹ́ wọn, ẹ bá wa share fídíò yìí fún mi, kẹ bá wa share fídíò yìí sí gbogbo ibi tọ́mọ Yorùbá wà káàkiri àgbáláyé. This message is for the whole world lẹ́ẹ̀ni yìí, torí pé kí ni? Enough is enough. Má foko bàbá mi dáná, ọjọ́ kan là ń kọ́ o. Ní ìdẹ̀lẹ̀ wá kú kò lè jóye lé bàbá ẹ̀. Yorùbá máa ń ní tọ́wọ́ ẹni ò bá tí tẹ̀kúdà, à ń béèrè kú tó pa bàbá wa. Lóòótọ́ ni, àwa ò tiẹ̀ béèrè kú tó pa àwọn bàbá wa. Ohun táwa fẹ́ òun làwa ń sọ fún yìí wípé a fẹ́ jẹ́ kí ilẹ̀ Yorùbá dá dúró. A ò fẹ́ kú mọ́, a fẹ́ gba àwọn olórí burúkú àtọ̀húnrìnwá tí wọ́n tiẹ̀, they are not even part of the amalgamation. As far as bad as that amalgamation is, they are not even part of it. Tó wá já wọn lọ́wọ́ ń fojoojúmọ́ pa wá, tó ń fojoojúmọ́ jí wa gbé, tí wọ́n ń gba ransom. Olóyè Sunday Igboho àti bàbá wa Professor Banji Akíntóyè, they have now come to a conclusion tí mo máa sọ fún yín nísìnyí. Kí dẹ̀ ló fa conclusion tí wọ́n conclude lẹ́ẹ̀ni yìí? Òun ni wípé tẹ́ bá wò ó, it is now clear, almost gbogbo àwọn olóṣèlú ni wọ́n ti fẹ́ sá kúrò ní Nàìjíríà kan. Bóyá ẹ̀yin ò tí gbọ́, ẹ lọ sí Murtala International Airport, ẹ lọ sí airport káàkiri gbogbo Africa, the Nigerian politicians are now running away, torí pé wọ́n mọ̀ pé any moment from now, kàsàlà lè burst. Kí kàsàlà yẹn tó wá burst, ọmọ Yorùbá, ẹ jẹ́ káwa fún ara wa ká ṣe kí ni, ká dúró wámúwámú. Ah! Ọlọ́run màá tún bá mi ṣàlékún ọgbọ́n, àlékún òye fún bàbá Professor Banji Akíntóyè o. Ọlọ́run jọ̀ọ́, tún bá wa fún wọn lẹ́mìí gígùn sí i. Ọlọ́run jọ̀ọ́, tún bá wa fún wọn ní àlàáfíà. Ẹ jọ̀ọ́, ẹ máa ṣàmín. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà fún bàbá Akíntóyè. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà fún bàbá wa Dr. General Chief Commander Generalissimo Philanthropist Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Owó bàbá dámì tàtàtàtà.
Ọkọ̀ Fúlàní àjànàkú kọjá, mo rí nǹkan fìrí. Tàbá rírin ká ní àrírin, ẹmu ẹmu ẹkì ẹran bí ó rẹ̀ kọ́. Ah, eré rẹ̀ pé ni ọmọ tó bí lánàá ó mọ̀ pé tabarírin ká ní àrírin. Ẹ má jà máa pa àwọn òwe tí ò ní ìtumọ̀. Ibẹ̀ ẹ̀kọ́ là ń lọ láàárọ̀ yìí. Ọmọ Yorùbá, àwọn Fúlàní ti yí wa ká bámbámbám. Kódà à ń receive intel pé tí wọ́n fẹ́ carry out orí burúkú tí wọ́n fẹ́ carry out, bóyá ló tóṣù kan. I don't know how true is that, but ṣàgbọ́dọ̀ dákẹ́ kúkú ọ̀pá gbogbo wa tán. Òun làwọn bàbá wa ṣe come to this conclusion, and it is a fantastic conclusion. Nísìnyí báyìí, gbogbo wa ti rí pé Western world ò lè gbà wá. Yá ẹ má jà tọ́ra wa. A ti rí nísìnyí clearly pé tí ó bá di wàhálà, Western world ò ní dá sí i. Àwa ò dẹ̀ ready àti fa wàhálà tó rọ́mọlúàbí ni wá. Ṣèbẹ̀rí wàhálà táwọn Ìgbò ń fà ṣẹ́rí ohun tó ṣẹlẹ̀ sí wọ́n sì wọ́n ń fojoojúmọ́ pa wọ́n bí eṣinṣin ni. Self determination làwa ń ṣe, and we are doing it constitutionally. Nígbà tá a kọ́ bẹ̀rẹ̀ freedom yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá la èmi kọ́ wà ní àwọn tó dúró ní dúró èṣù pé mo ready àti kú. Yes, bàbá Akíntóyè, àwọn ló wá change narrative gbogbo wa pé ẹ wá, tíyẹn bá fẹ́ gbàlú, èèyàn ṣe gọ̀ọ̀gọ̀rọ̀. Tíyẹn bá ṣe gọ̀ọ̀gọ̀rọ̀, ìyá kò kú dànù ni, ìyá kú for no reason. Àwọn táwa fẹ́ kúrò lábẹ́ wọn, àwọn náà tún máa wá kó náà lẹ́rú. Nǹkan tó máa wá ṣe fún wa á wá worst ju nǹkan tó ń ṣe tá a sọ pé àfẹ́ lọ. Now, bàbá wa Professor Banji Akíntóyè àti bàbá wa Olóyè Sunday Igboho àtàwa ọmọ wọn, kí la fẹnu kò sí? Eléyìí ò sọ̀rọ̀ àṣírí. Trust me, ohun tó dó bá ti dé lọ́dọ̀ máa bí kò ń ríta. Yes, tó rọmọdù àgbàlá wa, àwa ò sí náà tó wa ní à ah hey hey hey, no, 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 Mass B is not a mad person. Àwọn tó bá ti gba wèrè mẹ́sìn tí wọ́n ti tó ẹ pé ẹ̀sìn ló ń ṣe, tó máa rò pé àwọn ń ṣe ẹ̀sìn, àwọn ló máa ń ṣe bẹ́ẹ̀ yẹn. Wọ́n á ní kó já ewé lè já ewé lè já ewé lè já ewé lè kó papọ̀, ó yá lọ jó, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, so that tó bá fẹ́ wá pa ẹ́, wà á lè bọ́ lọ́wọ́ wọn. Wà wá ní rárá o, àwùsùnmi láì mí náà ṣe, wà á mọ̀ pa àwùsùnmi láì ò ní gbà ẹ́. A ti wá sọ ẹ̀sìn di, oh my goodness. Now, àwọn bàbá wa, wọ́n ní alákọ̀ọ́kọ́, nǹkan méjì ni wọ́n ní ká sọ, ká announce. Mo nígbàgbọ́ pé ẹsẹ̀ gbogbo ọmọ Yorùbá ti pé sórí show yìí báyìí. Mo rí pé yìí tẹ̀ ń wò mí, you are more than 10,000 watching, and that is fantastic. I love that. Ẹ bá mi ẹ túbọ̀ gbé fídíò yìí jáde. Gbogbo àwọn tó jẹ́ ọ̀tá Yorùbá, ẹ bá wa send ẹ̀ sí wọn. Ẹ̀yin tẹ́ bá súnmọ́ gọ́, ẹ̀yin tẹ́ bá ní governor lọ́rẹ̀ẹ́ tàbí ẹ ní àwọn tó súnmọ́ governor, ẹ ní kó bá wa ju fídíò yìí sí wọn. I personally màá jù sáwọn tó pé ohun tó máa fi dọ́wọ́ gbogbo governor ilẹ̀ Yorùbá. Mo mọ àwọn tí mo lè jù sí tí wọ́n dẹ̀ send ẹ̀ sínú platform àwọn governor kí gbogbo wọn gbọ́. A fẹ́ jẹ́ kó déwájú bàbá wa Bọ́lá Ahmed Tinubu náà. A dẹ̀ fẹ́ wá jẹ́ kó déwájú bàbá wa Aláké, bàbá wa Àwùjalẹ̀, bàbá wa Ọ̀ọ̀ni Ìrìṣà, bàbá wa Aláàfin Ọba Ọ̀wọ́adé, Ọba Bímbọ́lá Oníwẹ̀tù one, ikú bàbá yèyé. Now, alákọ̀ọ́kọ́, wọ́n ní kí gbogbo ọmọ Yorùbá tó wà ní gbogbo ibẹ̀ ẹ̀kọ́ mọ̀ lọ o, tó wà ní gbogbo ilẹ̀ Haúsá, wọ́n ní kọ́kọ́kọ́ fi ilẹ̀ Haúsá lẹ̀ for now, torí àwọn Haúsá wọn àwọn Fúlàní wọ́n plan nǹkan tí ò dáa fáwọn ọmọ Yorùbá. Ìyẹn fáwọn àtàwọn ilẹ̀ Yorùbá ní o, ká má tí wàá sọ pé ilẹ̀ Haúsá, wọ́n á ti fẹ́ pa wọ́n tán ilẹ̀ Haúsá kí wọ́n tó máa bọ́ ilẹ̀ Yorùbá. Ọmọ Yorùbá, ẹ ká jára wa. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Wọ́n ní ní gbogbo ọ̀nà kẹwọ́nà láti kúrò nílẹ̀ Haúsá. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní tá bá wò lọ wò bọ̀.
A rí i pé àwọn Fúlàní, wọ́n invite àwọn èèyàn wọn across North Africa. Central African Republic làwọn Fúlàní, nǹkan tí wọ́n fẹ́ ṣe fún àwa nísìnyí, wọ́n ti ṣe fún wọn rí ní Central African Republic, tó jẹ́ pé at the end of the day, ìtìjú, ẹ̀sín ni wọ́n fi kúrò ńbẹ̀ nígbà táwọn ìjọba Central African Republic tí wọ́n ti fẹ́ pa wọ́n tán, tó jẹ́ pé àwọn cabal kan ní Central African Republic ni wọ́n sponsor wọn. Wọ́n dẹ̀ ṣe kí ni? Wọ́n wipe gbogbo wọn dànù, wọ́n pa wọ́n. Kò sí kan tó kò sí repentant kìíní kan nu constitution tiwọn, kò sínú ti Nàìjíríà náà. Ṣùgbọ́n àwọn kọ̀ọ̀kan tí wọ́n ju Nàìjíríà lọ, àwọn ni wọ́n wà nídìí gbogbo kìíní yìí. Now, kí wá ní nǹkan táwọn bàbá wa sọ? Kí mo mọ̀ jẹ́ kó wọ 10 minutes so that ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti wà lórí show yìí, ẹ ti máa comment. Wọ́n ní ká sọ fún gbogbo ọmọ Yorùbá ní gbogbo Western Africa kó máa bọ̀ lé. Ohun táwọn Fúlàní ṣe nìyẹn tó fi kó terrorist wọlé. Àwa àní terrorist táwa fẹ́ kó wọlé lára blueprint wa nìyẹn. Yá a sọ fún yín, a ní àwọn nǹkan tó bá máa jẹ́ nǹkan tá bá fẹ́ ṣe, àní sọ síta. Ó dìgbà tí a bá ṣe nǹkan yẹn, tàbí tó ti dijọ́, tàbí tó ti dìgbà tá a fẹ́ ṣe là bẹ̀rẹ̀ sí ni máa sọ síta. Ẹ rí i pé látìgbà táwọn bàbá wa Professor Banji Akíntóyè, Sunday Igboho, tí wọ́n látìgbà tí wọ́n sọ plan wọn síta mọ́, iṣẹ́ kan ń lọ lábẹ́lẹ̀ ní débi pé àwọn Nigerian government wá rí pé, ah, ibi táwọn ará bíi dé yìí, a lè stop wọn mọ́. The next thing ní pé kí ni káwọn máa wò kó má bàa yẹ̀yẹ́ ara wọn. Ọmọ Yorùbá, ẹ bẹ̀rẹ̀ sí ní kọ sórí status yín, Facebook post, Facebook page yín tàbí profile yín, tàbí ẹ̀yin tẹ́ bá ní WhatsApp group, Telegram group, Telegram, WhatsApp, gbogbo ọ̀nà tẹ́ mọ̀ pé ẹ lè fi polongo, ẹ polongo fún gbogbo ọmọ Yorùbá tó wà ní gbogbo the whole of Africa kó máa bọ̀ lé. A fẹ́ ṣe mega rally. Yes, we want to start mega rally, a peaceful mega rally. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn wa tẹ́ wà ní Africa, tẹ́ wà ní North Africa, West Africa, nǹkan nǹkan, South Africa, ẹ gbogbo bẹ̀ yẹn, ìyà ń jẹ ọ̀pọ̀lọpọ̀ yín gan. Ìtí ẹ máa wá fi máa jẹ̀yà láì tí pé ẹ máa padà rí kankan in exchange of it. Ẹ máa bọ̀ lé, ẹ jẹ́ ká jọ ṣe mega rally. Ẹ̀yin tẹ́ wà ní Kotonu, tẹ́ bá lọ Kotonu, Yorùbá, mo fẹ́ lè sọ pé Yorùbá ló pọ̀ jù ńbẹ̀, ẹ máa bọ̀ nílé. Ẹ̀yin tẹ́ wà ní Togo, gbogbo ọmọ Yorùbá tó wà ní Togo tó jẹ́ ọmọ kan tí ò ṣe ọmọ àlè, ẹ máa bọ̀ nílé. Iṣẹ́ yìí, iṣẹ́ gbogbo ọmọ Yorùbá ni. Ẹ̀yin Yorùbá tẹ́ wà ní Ghana, gbogbo wa la mọ̀ wípé Yorùbá kún Ghana bám. Côte d'Ivoire, ẹ máa bọ̀ nílé. Mali, ẹ máa bọ̀ nílé. Niger Republic, ẹ máa bọ̀ nílé. Guinea Bissau, ẹ máa bọ̀ nílé. Central African Republic, gbogbo ẹ̀yin ọmọ tẹ́wà, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́wà mẹ́ pátápátá, tó bá ti kùn ọ̀la tí rally fẹ́ bẹ̀rẹ̀, tó bá táwọn bàbá wa ti announce ẹ̀, ẹ máa bọ̀ nílé. Ẹ jẹ́ ká jọ sowọ́ papọ̀, ká jọ ṣe rally yẹn. Crowd tá a fẹ́, crowd tó jẹ́ pé wọn ì tí ì pull wẹ́ẹ̀rí in the history of man. Tẹ́ bá wò dáadáa, ẹ rí i pé petition ta kọ fún UK tí bàbá wa aláàánú ọmọ Yorùbá, ọmọlúàbí, olóyè Sunday Igboho, ẹ rí i pé petition tí bàbá wa emeritus, merited, intelligent, distinguished, honest professor Adébánjí Akíntóyè Stephen, ẹ rí i pé nígbà táwọn ọmọ Yorùbá sunkún lọ bá bàbá Akíntóyè, bàbá Akíntóyè wá kọ petition tó jẹ́ pé kò tí sí diplomatic petition tó reach tó yẹn in the history of mankind. Àwọn UK fẹnu wọn sọ, kò ń ṣe pé wọ́n ní wọ́n sọ. Nísìnyí náà, Èrò ta fẹ́ pull, èrò tó jẹ́ pé at least ká wọ bí àbí 50 million. You know what that means? A fẹ́ jẹ́ kí gbogbo ọmọ Yorùbá tó wà ní gbogbo African country, ọmọ Yorùbá, mi sọ pé Igbo àbí Fúlàní àbí kankan o, ọmọ Yorùbá tó bá ti kùn ọ̀la tí rally fẹ́ bẹ̀rẹ̀ àbọ̀ túnla, ẹ bẹ̀rẹ̀ sí ní wọlé sílẹ̀ Yorùbá. Ẹ wá já o, and anybody má gbé weapon àbí anything. No, it is always peaceful. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wá wípé a ò kì í dàlúrú, a kì í ṣe jàgídíjàgan. We want to do this mega rally so that we can tell the Nigerian government what we want. Bó tiẹ̀ jẹ́ pé a ti kọ lẹ́tà sí wọn, àwọn bàbá wa ti kọ lẹ́tà, àgbọ̀ kọ̀ọ̀kan. Bóyá tá a bá wá ṣe peaceful rally, táwa ọmọ Yorùbá bí i 50 million táwa ní gbogbo street ilẹ̀ Yorùbá, bóyá ìjọba á ṣe nǹkan tá a fẹ́, bóyá ó máa ṣe. So àwọn bàbá wa ń tọ́ sọ nìyẹn. Wọ́n ní ká bẹ̀rẹ̀ sí ní pariwo fáwọn èèyàn wa tó wà ní gbogbo African country kó máa bọ̀ lé, kó wá support ìran wọn, kó wá kùn wọn lọ́wọ́. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ wà ní Western world, tẹ́ mọ̀ pé Ọlọ́run pèsè fún yín, ẹ lè ra ticket kẹ́yìn náà máa bọ̀ lé. Owó kọ́ ni gbogbo nǹkan, everything is not money. Tó bá jẹ́ pé owó ni gbogbo nǹkan ni, mi ní ṣe fídíò tí mò ń ṣe yìí mọ́, torí pé kí ni, YouTube ti ṣe débi wípé kẹ́ tó rí $1 nínú fídíò mi, ẹ ṣe báyìí tó kò wọ́ tiẹ̀. Owó tó yẹ kí èmi, ìyàwó mi àtàwọn ọmọ mi, owó tó yẹ ká máa fi jẹun, òun fi ṣe data. Mo dẹ̀ pariwo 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 fún ìrànlọ́wọ́. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn wa, torí mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló fẹ́ ṣe, ṣùgbọ́n agbára ni ò sí. Síbẹ̀síbẹ̀, ọmọ Yorùbá tó lè fún Masbi, tó lè fún èmi Masbi TV, èmi Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, ẹni tó lè fún mi ní 100 million wà ní Yorùbá tí ò ní mọ̀ pé òun fún mi lówó. Ẹni tó lè fún mi ní 500 million wà. Masbi gbà, máa fi run channel ẹ lọ. Ẹ màrà tí Masbi máa dá ni. Ẹ wo owó tó dá fún ọmọ olè tó pè é ní Dúpẹ́ Onítìrí yẹn, about $570,000 tàbí $560,000 la gbọ́ tí wọ́n ló gbà as at last year. Àìtí sọ yìí tó wọlé yẹ̀ yìí o. Ẹ kọ̀ imagine pọ́wọ́ Masbi TV ní owó yẹn bọ́ sí, àbí ó bọ́ sọ́wọ́ bàbá wa olóyè Sunday Igboho, tàbí irú bàbá wa Koiki Media tàbí YSDM. Yorùbá Nation ti máa lọ fún àgbọn. Ọ̀rọ̀ ìjà kọ́ leléyìí. Ohun tó wà nílẹ̀ kò kì í ṣọ̀rọ̀ ìjà, ọ̀rọ̀ àlàyé ni. Gbogbo ayé ló mọ̀ wípé Yorùbá, Ìgbò àti Haúsá, orílẹ̀-èdè ni wọ́n right from time. 1914 amalgamation ni wọ́n fi ṣe ìgbéyàwó tipátipá fún gbogbo wa. Ọlọ́run dẹ̀ bá wa ṣe. Nígbà tó ṣègbéyàwó yẹn gan, àwa tó ń ṣègbéyàwó fún gan, àmọ̀kọ́ ṣègbéyàwó fún wa débi tá a máa náà wà ń bẹ̀. Nobody is informed. Yes, gbogbo àwọn olórí wa tá à ń gborúkọ wọn nísìnyí ní 1914 yẹn, ìmíì wà 10 years kí wọ́n tó bí, ìmíì wà 30 years kí wọ́n tó bí, ìmíì wà 50 years kí wọ́n tó bí, ìmíì wà 10 years kí wọ́n tó bí, ìmíì dẹ̀ wà fẹ́ pé ó wà lọ́mọ ọdún 10 ńgbà yẹn. Bàbá wa Awólọ́wọ̀, ìgbà táwọn kan gbé èjì wọn síra wọn, wọ́n ní wọ́n wà ní bí abi 9 or 10 years ńgbà yẹn. Can you imagine? Ẹ́ so àwọn wo ló wá sign kínní? Àwọn wo ló represent Yorùbá? Nobody. Wọn represent Igbo. Kò sí Yorùbá bẹ́ẹ̀, kò sí Igbo bẹ́ẹ̀, kò sí Haúsá bẹ́ẹ̀. Wọ́n ṣàṣe arújú, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n wá fà lé Fúlàní apààyàn lọ́wọ́, Fúlàní ajínigbé, wọ́n fà lé lọ́wọ́ so that àwọn á máa lò ó pé ẹ̀yin fẹ́ gbá òmìnira àbí? Ó kẹ́ ti gbọ́n jù lójú ara yín àbí? Ó dẹ̀ má worry, àfún yín ní òmìnira. Ṣé wọ́n fún wa ni? Wọ́n fún wa, wọ́n fọwọ́ ọ̀tún fún wa, wọ́n fọwọ́ òsì gbà padà. That's what they did. Wọ́n ṣe kí ni? Wọ́n fi ọwọ́ ọ̀tún fún wa, wọ́n wá fi ọwọ́ òsì, bí kéèyàn sọ pé gbà, kéèyàn tún wá nawọ́ lẹ́yìn, Kó tún wá fi gbà lọ́wọ́ ẹni lẹ́sẹ̀kẹsẹ̀, ẹni ẹgbùn tí ẹ̀ mọ́ kọ́ọ̀lù ẹ̀. Ìgbà tọ́lọ́run dẹ̀ máa mú wọn kọ́, wọ́n fi expiring date sí, which is 100 years. Ẹ lọ wo ₦100 note tẹ̀ ń ná, ẹ̀ rí 1914 to 2014 níbẹ̀. So èmi nígbàgbọ́ pé torí pé àìtí ìṣerú rally báyìí ká fi rán ìjọba Nàìjíríà létí ni wọ́n fi kọ etí dídi sọ̀rọ̀ wa. Bóyá tọmọ Yorùbá bí about 200 million tá a bá jáde ilẹ̀ Yorùbá, tó wá láti Cameroon, tó wá láti Libya, tó wá láti Senegal, tó wá láti Mali, tó wá láti Ethiopia, tó wá láti Guinea Bissau àti the other Guinea, Ghana, Togo, Egypt, Kenya, tí gbogbo ọmọ Yorùbá wá láti gbogbo bẹ̀. Ẹ imagine ká wá ní population bóyá bíi 100 million. Ẹ sọ fún mi, ṣé Nigerian government ò ní pè wá sí round table ni? Wọ́n máa pè wá. What we are talking about is a peaceful something. Mo sọ, mo ní ilẹ̀ Yorùbá ló máa kọ́kọ́ jẹ́ ilẹ̀ tó gbá òmìnira láì ṣe páwọn olórí wọn fọwọ́ sí. Ẹ lọ kọ̀rọ̀ yẹn sílẹ̀. Yorùbá are wonderful people. Àwọn ọmọ Yorùbá, ohun tí ó bá ní yọrí sí rere, a kì í ṣe é. Eléyìí tá à ń ṣe yìí, gbogbo àwọn governor ilẹ̀ Yorùbá gbójú wọn ti là báyìí. Ṣe bóun là ń gbọ́ pé wọ́n ti kó àwọn Fúlàní terrorist ní, àwọn Fúlàní apààyàn ajínigbé, wọ́n ti load wọn sí Ọ̀yọ́ State bam, wọ́n ti load wọn sí Ọ̀ṣun State bam. Mo tiẹ̀ ṣe ń bọ̀ lórí ọ̀rọ̀ Ọ̀ṣun State. Mo gbọ́ pé wọ́n ní governor Adémọ́lá Adélékè, mo gbọ́ pé wọ́n ní wọ́n ń sunkún. Now, kí bọ́ sí ìpele kejì, kí n tó bọ́ sí, mo bẹ̀ yín, èèyàn wa, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ support mi, ẹ má wò mí níran, ẹ má jẹ́ kí program tí mò ń ṣe dúró. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí ìmọ̀ ọ̀tá ṣẹlẹ̀ mi lórí, torí àwọn kan wà tó fojú fẹ́ mi, tó fọkàn fẹ́ mi. Gbogbo àdúrà tí wọ́n ń gbà ní pé ṣèbí wọn tiẹ̀ fún lówó mọ́, kọ́lọ́ má jẹ́ kí owó mọ́tò wọn máa fi ṣe fídíò. Somebody like me, wọn owó tó tó owó tó ń dẹ́rù gbòṣì, tó jẹ́ pé téèyàn bá gbà á, ó lè má mọ́ òṣì mọ́. Wọ́n fi lọ̀ mí several times. Ṣèbí olórí burúkú ọmọ Dúpẹ́ Onítìrí yìí náà, òun àtàwọn èèyàn ẹ̀kọ́ ṣàfi $14,000 náà lọ̀ mí tí mi gbà, tó jẹ́ pé tí n bá lọ bá léèrè pé mo ready àti gbà á fún mi, because he knew I have the influence, I have the platform. But I, Williams Olúwatóyìn, I will never do that. Ohun tó máa jẹ́ kí n dalẹ̀ Yorùbá, Ọlọ́run ní jẹ́ kí n rí. Tó bá jẹ́ owó ní wíwá ẹ̀ wá nu movement, màá ti kọ́lé, mà I almost gbogbo àwọn tó bá mi nu movement, not all of them but almost, wọ́n ti kọ́lé, wọ́n ti ra mọ́tò. Almost all the people that met me in this movement, wọ́n ti kọ́lé, wọ́n ti ra mọ́tò, wọ́n ti ṣe oríṣiríṣi nǹkan, wọ́n ń ṣe dáadáa. Mi ò bínú wọn, mo fi Ọlọ́run àlàyé búra fún yín, mi ò bínú anybody, ṣùgbọ́n mò ń sọ ní kẹ́ lè mọ̀ wípé gbogbo tí máa gbogbo nǹkan yẹn máa bí ò tiẹ̀ rí nǹkan tèmi ń rí bá ṣe fẹ́ bọ́ lóko ẹrú. Almost ọ̀dọ̀ gbogbo àwọn èèyàn ni wọ́n ti fẹnu bà tara wọn jẹ́ láì ṣe mi àṣọmọ yẹn. Ẹ má fún lówó, ẹ má ṣe kinní kan tí ẹ ti pọ̀ jù, wàhálà ẹ̀ pọ̀, aláṣejù ní kinní kan kinní kan ni wọ́n bẹ̀rẹ̀ sí ní pa oríṣiríṣi irọ́. Ṣùgbọ́n inú mi dùn pé àwọn ìyá kan wà tó jẹ́ pé abiyamọ ni wọ́n. Tó bá ti ń parọ́ yẹn fún wọn báyìí, wọ́n á kàn fi second phone wọn, wọ́n á fi dá ẹ̀ nọ́mbà mi, màá máa gbọ́ ogun kan tí wọ́n ń sọ. Wọ́n á dẹ̀ ní máa bí kíní akọ̀jẹ́ kó mọ̀ ní àfẹ́jẹ́ kó fi hùwà tàbí kó sọ síta. Promise wa kó ní sọ síta, the promise wa. Mò ń sọ nísìnyí, ìdárúkọ anybody. Ọmọ Yorùbá, ẹ support Masbi. Àwọn information kan wà, intel kan wà tó yẹ pé Masbi receive, tó yẹ pé tá a bá dà sí gbòòrò, gbogbo ìgboro máa mì tìtìtìtìtìtì, but we don't have the resource. Ẹni tó lórí ò ní fìlà, ẹni tó wá ní fìlà ò wá lórí tó máa fi di. Ọmọ Yorùbá, Ẹ support Masbi TV. The same GT Bank account mi náà ni 0214168704, 0214168704. Ọmọ Yorùbá, ẹ já lọ dira. Ìwọ tó bá jẹ́ ọmọ Yorùbá tó bá tí ì dira, ikú pa ẹ́. So ẹ jọ, ẹ support mi. GT Bank account mi náà sì ni 0214168704, 0214168704, GTB, Williams Olúwatósìn Ìzàmílẹ̀ máa rí lórí ẹ̀. So ẹ support Masbi TV. Rally ló dẹ̀ tó ti dé. Owó tá à ń wá ń sìn is about 8 million plus just for the studio. Tá a bá ṣe sí currency ìlú tí mo ti fẹ́ lò tó kọ̀ọ̀kan, torí pé ayé náírà ti bàjẹ́ tán pátápátá. Ọmọ Yorùbá, ẹ support wa. Rally ló ti délẹ̀ yìí náà sí. Ká tẹ̀ sọ pé studio bí àǹtẹ̀ sí, calm down. Rally, a ní láti pín walkie talkie fáwọn èèyàn, ká ní láti ṣe calendar, ká ní láti ṣe exercise book, ká ní láti ṣe flyer, ká ní láti ṣe poster, ká ní láti ṣe banner, a ní láti charter mọ́tò tó máa gbé àwọn èèyàn wa káàkiri tá a máa fi parí rally yìí. Lẹ́ẹ̀kan sí i, fẹ́yìn tẹ́ bá gbọ́ nǹkan tí mo sọ láti bẹ̀rẹ̀, tó jẹ́ pé àárín méjì lẹ bá wa lórí fídíò yìí, ẹ́ wọ́n ní ká sọ fún gbogbo ọmọ Yorùbá wípé gbogbo ọmọ Yorùbá tó wà káàkiri ní gbogbo Áfíríkà, tí àwọn terrorist tó bá lè pe gbogbo àwọn èèyàn wọn kó wá gbèjà wọn, then ó jẹ́ káwa ọmọ Yorùbá náà, á sọ pé àwọn tó ń dàlú o, àwọn ọmọ ọkọlẹ̀ Yorùbá káàkiri African country, tó bá ti dìgbà rally, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo wa calm down. A lè wọ mọ́tò, dandan kọ́ ni kẹ́ wọ plane. West African countries, a lè wọ mọ́tò pátápátá, ìrìn 12 hours, 13 hours. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo àjọ sowọ́pọ̀ pẹ̀lú Chief Sunday Igboho. Let everybody come down to Yorùbá land tí rally bá ti fẹ́ bẹ̀rẹ̀, so that gbogbo wa máa lè jọ jà fún ìran wa. Kò sẹ́ni tó fẹ́ pa anybody, no, a lọ jà náà. Peaceful rally tó máa di òmìnira fáwa ọmọ Yorùbá. Yá abẹ gbogbo yín ni o. Ẹ pín fídíò yìí, ẹ kó dé gbogbo tó ẹ kó dé. Kẹ́ dẹ̀ máa kọ sí comment section wípé àfẹ́ pé ohun tí mo sọ yẹn o, òun lẹ fẹ́. Òmìnira la fẹ́, a fẹ́ tún òmìnira gbà, a fẹ́ dá dúró padà, a fẹ́ ní sovereignty tiwa, a fẹ́ wà in charge of our natural resources. Ẹ já sáré dé ẹ̀ka ìpolówó ọjà, ẹ má bínú pé lè ṣe látàárọ̀.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń pọ̀ yá ẹ̀dá pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ ẹ̀ sì yágànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ń ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Bitter Tea yóò bá wà dáadáa.
Tọ́mtọ́m ní o.
Ìṣòro ara ríro kọ́. Láàólà Bitter Tea, òun ni kẹ́ ẹ gbẹlura láti wá egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +147 424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bá dárí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kẹ̀jẹ̀gbọ̀n lọ́wọ́ Láàólà Bitter Tea, gbẹ̀rura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Láàólà Bitter Tea, gbogbo àwọn nǹkan tó ń ṣe náà ni wọ́n ti sọ yẹn. Èmi lè fọwọ́ wọn sọ̀yà. Ìwọ tí nǹkan ọmọkùnrin yẹn bá kéré, tó fẹ́ kó tóbi sí size tó fẹ́ naturally, tí ò dẹ̀ ní padà ní any side effect, ẹ pè Láàólà Bitter Tea. Ìwọ tó bá fẹ́ pẹ́ lórí ẹ̀, o fẹ́ àdódùn, o fẹ́ máa pọ́nlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, ẹ pè Láàólà Bitter Tea. Ẹ má tijú. Àwọn ìyá wa ò fẹ́ kíyàn gorí wọn, kíyàn máa lo 5 minutes, 10 minutes, inú wọn ò ní dùn. Ó dàbí ìgbà tíyàn bá ń léyàwó ẹ̀ síta ni. Ẹ pè Láàólà Bitter Tea kẹ́ fi bu àṣírí ara yín, torí pé kí ni, èmi kan lè fọwọ́ wọn sọ̀yà. Ọmọ Yorùbá, mo fi Ọlọ́run bẹ̀ wá, ẹ má jẹ́ ká kọ̀ gbọ́rọ̀ yìí tàbí kí a kọ̀ wò lásán. Ẹ bá wa comment, ẹ jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ wípé ohun tá a sọ yìí o, ohun tá a fẹ́ nìyẹn o. Kẹ́dẹ̀ tún bá wa tún fi comment fi invite àwọn èèyàn wa tó wà káàkiri gbogbo Áfíríkà kó máa bọ̀ lé, kó wá increase number wa Yorùbá ta wà lé. We all need to work together.
Kó má jẹ́ pé tá a bá gbá òmìnira ni gbogbo yín máa rọ́bọ̀, àti pé tá bá ṣe pọ̀ sí ni ó máa determine iye ọjọ́ tá a fi máa ṣe rally tí nǹkan tá a fi bọ́ sí. Odò àìgbówà kò ní gbé ọ̀dàlẹ̀ o. Ọmọ Yorùbá, ẹ jẹ́ kí a nífẹ̀ẹ́ ara wa. Love your neighbor as yourself. Ẹ má jẹ́ káwọn èèyàn máa rojú àwọn èèyàn fún yín láburú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń rojọ́ àwọn èèyàn fún yín láburú yìí, wọ́n máa ro tiyín náà fẹ́ lòmíì. Pàṣọ tá a fi nàyálé ó ń bẹ lókè àjà fún yàwó. Ẹ má pé kí wọ́n rojọ́ mi fún yín láì dáa, ẹ wá wò pé à bí màá bí nídìí laptop, mi ní fún lówó, kó nídìí professional microphone, mi ní fún lówó, kó nídìí generator, mi ní fún lówó, kó nídìí. Ẹ mọ̀ pé ẹ kó rí bẹ́ẹ̀, ẹ kó rí bẹ́ẹ̀, no, ẹ kó rí bẹ́ẹ̀. Èmi ò ní olódì kankan. One man battalion lèmi, one man mopol ní mí, ṣùgbọ́n I love everybody. Ẹni tẹ bá rí tí mi bá ṣe, tí mi bá ṣe, à ní nǹkan tí a jọ fẹ́ ṣe pọ̀ ní at that moment. Ọbẹ̀ òbẹ́ nìkan jà ọba kì.